Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ má tẹ̀lé àwọn tó ń support Yomi o. Ah, Wunmi o, mo ní Yomi, Wunmi o. Ẹ má tẹ̀lé àwọn tó ń support Wunmi o. Ẹ bá lọ tẹ̀lé àwọn tó ń support Wunmi, ẹ ti lost ẹ nìyẹn. Ẹ bá yẹ kó rí platform àwọn Wunmi lẹ lọ já sí nísìn, wọ́n ràn wọ́n rán náà máa sọ. Ẹ ṣáà mọ̀, wọ́n ràn wọ́n rán náà máa sọ. Ẹ má worry, ẹ má wà. Ẹ Lábí, kí ló ń ṣẹlẹ̀, brother? Brotherly. Ẹ̀yin gifter mi dà, ó yá ìdábòlẹ̀, ẹja pa á mọ́lẹ̀.
Ọmọ ẹlẹ́fọ̀ọ́ yín ti dé o, igi ewédú dà o, ó ń yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀. Igi ewédú yìí dà, ẹ̀ dà á bolẹ̀.
Damlog, ṣé Nàìjíríà ló wà?
Mi ò sí Nàìjíríà o.
Níbo ló wà? Àbí wàá bá mi sọ lẹ́yìn?
No, àbí kan lọ́lẹ̀ àti protection wà.
Ok.
Íjíbítì làwa wà, ṣàgálà làwa ń ṣe. Àwọn odò. Wọ́n pé tẹ̀lẹ́gà fi tẹ̀lẹ́gà ṣàgálà, wọ́n béèrè pé ṣé fíríjì yẹn ń ṣiṣẹ́, ṣàgálà míì pé ṣé iṣẹ́ ló ń jẹ́ ṣàgálà.
Bí àwọn ẹ̀wọ̀n bí employment.
Babysitter, babysitter, mama sita, ẹ ti understand. Àwọn tó ń ṣe cleaning bath tó ń báyọ̀ tún lè ṣe ní èdè tiwa ní Nàìjíríà kó à ń ṣe ọmọ ọ̀dọ̀.
All right.
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó ń jẹ́ ṣàgálà nìyẹn.
All right. Francis.
Ọ̀gá mi sir. Respect.
Kí lẹ tún wá?
Ah, no, mo tiẹ̀ ní interest nínú community náà ni, so mo listen, mo learn.
Ẹ káàbọ̀ sir.
All right. Ọ̀yà, ọ̀gá wa kan ti dé, ẹ gbọ́ update.
Ẹ bá gba fọ́ọ̀mù o.
Bẹ́ẹ̀ ṣe ní interest lórí community wa yẹn, ó yẹ ẹ
Ẹ bá gba fọ́ọ̀mù o.
Bẹ́ẹ̀.
tap kẹ́ subscribe fún wa, ó yẹ ẹ tap kẹ́ subscribe.
Ẹ máa gba fọ́ọ̀mù.
Ẹ lọ at me.
Ẹ ó yẹ wọ́n ti ẹ subscribe, tó bá ti subscribe, wọ́n ti gba fọ́ọ̀mù ni.
Ah, mo ti fún yín ní
Ẹ subscribe, ẹ subscribe.
Ah,
Ẹ mọ yẹn subscribe.
mo ti fún yín ní rose mẹ́ta, mo ti fún yín ní rose mẹ́ta náà tí mo ti love
Ẹ follow host.
Ewé mẹ́ta.
No, ẹ follow host.
Ẹ máa
Kẹtẹ
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ó yẹ ẹ follow host, kẹ́ tap, kẹ́ subscribe. Tẹ́ bá subscribe, lẹ join community wa.
Ẹ tẹ at me yẹn.
Tẹ́ bá ti subscribe, lẹ join community wa, so that every day ẹ máa ma ṣe task yín, ẹ máa ma ṣe task yín tẹ́ bá ti wọlé.
Ẹ lọ ẹ lọ ṣe Hold on. Ẹ lọ at me, kẹ lọ fi join the community. Ẹ lọ ẹ tẹ pé kíní òkè yẹn kẹ fún mi.
Ẹ̀hẹ́n, ẹ rí àwọn èèyàn tí ń send heart me wọn bẹ́ẹ̀ yẹn.
Ẹ ti rí, ẹ ti rí irú eléyìí.
Heart me. Tẹ́ bá ti subscribe, kẹ́ join, kẹ́ máa send heart me every day. Ẹ máa rí pé ẹ máa rí pé ẹ máa grow sí lójoojúmọ́. Ẹ ti join community wa nìyẹn. Thank you, you are welcome to our meet.
Ẹ̀ẹ́dẹ̀ ìṣòro lọ́tún fún ní igi ewédú torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ ṣá wọn látẹ̀wọ́, ẹ ṣá wọn látẹ̀wọ́, ẹ ṣá wọn látẹ̀wọ́. You are welcome. Àti ń grow sí lójoojúmọ́ nìyẹn o. Àwọn
Bẹ́ẹ̀ni.
You see your life.
tó náà wọlé nìyẹn o. Àwa la tún dàgbà sí yẹn o.
Continue, see your life.
Ẹ̀hẹ́n.
Comfort, you see your life.
Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o.
Òṣìfọwọ́, you see your life.
Ẹ ṣé gan, thank you very much. You are welcome to our means.
Yes, sir.
All right, ẹ mí tùnà. Laga ẹ Spanda. Kí ló ṣẹlẹ̀?
Show me one important person in your family kan fi tí èpè ò tí bá yí ẹ̀ jẹ́. Ó máa ń ṣòfò kú ni, olórí burúkú aláìbí bàjẹ́. Máa block yálà ìyá ẹ̀ dànù. Ṣé do you think I need you? Ẹ lọ́ máa ṣòṣì tẹ́ ń ṣe. Àwa justice làwa dúró fún.
Justice.
Ẹ máa ṣe kọlẹ̀ ni.
Adafẹ́ Papariano, I stand with justice as well. We stand on this platform, we stand for justice.
Wọn bí yálà ìyá anybody dá. Na no fit follow anybody. Yálà àbẹ̀ na papa for here. Tell your Bukky Jesse make e come together, make I pack una together. Kan dún yín lórí igbá. Kò ní da fún yín, àwọn ọmọ òfò.
Àwa pe àwọn èèyàn jọ, a kó wọn jọ kán dáwó fún bàbá, adáwó tán, àfọwọ́ṣe nǹkan. Nǹkan tá a ṣe kò work, everything kò tẹ̀ sí any accountability.
Accountability.
Èyí wá ń jà.
Ẹ̀yin wá ń jà káàkiri, ẹ wá ní ká fò ká níṣó. Orí yìí ti dàrú, ẹ ti ya wèrè, ẹ ní kúre. À ń béèrè accountability, ẹ ní ká fò ká níṣó.
Ẹni pé ń jà fún bàbá, ṣé àwa dáwó pé kí bàbá lọ náwó ni? Ẹ̀hẹ́n, ok, after planning, àbí àwọn owó yẹn ẹ fẹ́ fi ṣe, ẹ fẹ́ fi tú ọ̀rá yín ṣe. Ìwà àti kọfí náà kò ní da fún yín, kò ní da fún ẹ kọfí, kò ní da fún àwọn ọmọ ẹ, kò ní da fún ìyá ẹ. Ọmọ tó ti sọnù, you are a lost child, ó ti sọnù. Ó ní pé o lè wá sókè, ara ń já ẹ, ara ń já ẹ, ó ń já ẹ, ó ń já ẹ. Bóyá ó tiẹ̀ lẹ́kì kankan ni. Gbogbo àwọn ẹbí ẹ ló ti fèpè pa. Kọfí, ó ti fèpè pa gbogbo àwọn ẹbí ẹ. Gbogbo àwọn èpè tó ń ṣe fún gbogbo àwọn ilé ojúmọ́, kó padà sí ẹ lórí, kó padà sórí àwọn ọmọ ẹ. Ó máa ṣòfò kú láyé yìí ni.
Olórí burúkú aláyé bàjẹ́.
Ìyẹn ò ní gbérí mọ́. Ẹnì kankan kò gbọdọ̀ ṣòro. Mi ò tí ì jẹun ata láàárọ̀ yìí.
Ẹ notice pé Kọfí ò kì í bá obìnrin jà.
Bẹ́lá tí lánàá ó sọ shape tí okó làgàtà yẹ rí lánàá. Ìyẹn kan fí ni o. Ọkọ ló ń wà bókò làgàtà yẹ gùn tó yẹ fi.
Abájọ ló ṣe náà ń glue pẹ̀lú mi, ó fẹ́ dómi náà ní onídòkúdò.
Ó fẹ́ dóyin.
Domi tílà onídòkúdò, alábẹ́ lami, alábẹ́ lamilami.
Bí làgàtà yẹ ní open teeth.
Olóníjìlógún. Oní fibroid níkùn, ó kó fibroid síkùn, ikùn dàbí gp Gp tanki ẹ.
Bóyá ní gap teeth. Gbogbo pátá ní kan fi sọ lánàá.
Ó fẹ́ dó gbogbo ọkùnrin ló fẹ́ dó, ó fẹ́ dó mi náà ló ṣe náà. Wàá rò pé síbẹ̀ mo ń bọ̀ lọ jẹ́ n play lè tán náà, màá fẹ́ gbó, màá ṣe sí àfún ẹ lónìí.
Olórí burúkú, ọmọ òfò kátórí. Bàbá Mohbad ṣó fẹ́ doni? Do you want to knack bàbá Mohbad? Ẹ ṣé justice ni bàbá Mohbad ni? Àwa la kọ́ bàbá wọn ṣe ń ṣe justice. Wọn bí yálà ìyá Joseph Olúwa bá mi wò máa gbá yálà ìyá ẹ̀ létí ni, máa fọ́ bàbá Mohbad létí. In fact, òbò ẹ̀ á máa ṣe yan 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 ni. Olóṣì, ọmọ òfò. Bring it on, yálà ìyá yín. Ṣé you know all of me àbí èmi mo kọ́ gbogbo yín níṣẹ́?
Bring it on.
Do you hear that? Do you hear that? Ta ló mute yẹ kò?
So Paparano ló ti ẹ̀kọ́ ẹ̀ṣẹ́ abájọ. Ah, Paparano ló kọ́ ẹ̀ṣẹ́, mò ń bọ̀.
Mo fẹ́ pàyà ẹ̀ ni mo ní kó má bọ̀ lókè. You dey mad? Ṣọ́ra wà lẹ́nu ẹ̀ ni kò ní da fún tó bá wá sókè.
Olórí burúkú aláyé bàjẹ́ ká yẹ.
Ó máa kú níbi tó wà yẹn ni. Má bọ̀ lókè ká gbọ́ ọ̀kan tó wà lẹ́nu ẹ̀. Kó tẹ̀ sọ̀rọ̀ gidi kan láyé láti bá tí mo mọ̀ ẹ́, kò sọ̀rọ̀ gidi kó máa gbọ́ àwọn tó bá ṣépè ní ọgbẹ́ nìyá mo ṣépè mọ́ ni.
Wèrè ogun ké ó. Ẹ̀.
Ọgbẹ́ ọmọ ọlọ́mọ ṣépè mọ́ ni. Ó ra bèbí kó máa gbé ṣépè mọ́ ni.
Ẹ má máa dá lọ.
Olórí burúkú, ọmọ òfò. Who dey mute you?
Ọmọ àdá.
Who you be?
Á dà fún ẹ ìyẹn bẹ́ẹ̀ òun ni. Bí tó ti fẹ́ dómi ni.
Francis, ẹ mute. Mr. Francis, please mute.
Ń bọ̀.
Ẹni tí ó bá sí ń ṣò yẹn jọ Sunday ni ẹ miss.
I will applaud you for that. Ìyẹn ò ń ṣe pé èèyàn ń ṣe kúṣẹyẹ. No, I understand that perfectly. And Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. That is just on that. Ẹ ṣé.
Thank you, sir.
Ṣé ẹ rí?
Ṣé ẹ rí?
Concerning some one or two things kí Ọláṣẹ́ni tó bọ̀.
Ẹ kí ni lọ́ọ́ ṣe ń bẹ̀ yẹn? Ó fẹ́ gba platform Mr. Latin yẹn, èmi ò dẹ̀ ní gbà fún.
Ẹ máa gbọ́.
Andy, ó fẹ́ gba, ó fẹ́ hijack platform Mr.
Ṣé gbọ́?
Latin yẹn ni, ó dẹ̀ fẹ́ fi ṣiṣẹ́ ibi ni. Ó wá ń sọ pé our platform. Andy, ṣé wọ́n sọ pa ẹ́ ní? Andy, ìwọ náà mọ̀ o, ó mọ̀ pé ò lè dúró pẹ́ lórí platform yẹn o, Andy. Láàárín èmi àti ẹ, tí mo bá mì yẹn, màá lé ẹ tèfètèfè kúrò lórí platform. Wàá rò pé mi gangan nìyàwó Láti ni.
Kí ni tiẹ̀?
Báwo ló fẹ́ jẹ́ ìyàwó mi?
Kí ni tiẹ̀?
Báwo ló fẹ́ jẹ́ ìyàwó mi? Kí ló dé tó máa fi jẹ́ ìyàwó mi? Ṣé mo sọ fún ẹ pé mò ń wá ìyàwó ni? No, ṣé mo sọ fún ẹ pé mò ń wá ìyàwó kejì ni? Why tó fi máa jẹ́ ìyàwó mi tó bá jẹ́ pé olórí burúkú aláyé bàjẹ́ ni ẹ? Tó bá jẹ́ pé kò ń ṣe olórí burúkú aláyé bàjẹ́ ni ẹ, kà á yẹ ó ní ṣoríire. Báwo ló ṣe máa jẹ́ ìyàwó mi in the first place? Sọ fún mi ìdí tó máa fi jẹ́ ìyàwó mi. Wọ́n á rò pé ìyàwó ẹ ni. Ìyàwó kọ̀. Bóyá mo sọ fún ẹ pé mò ń wáyàwó, tí n bá tiẹ̀ máa wáyàwó, ìwọ tó ayé ẹ ti bàjẹ́ sí online, Tó yẹ pé ẹ lè sí lọ́ndà ọkùnrin mọ́, tó yẹ pé ẹ lè respect ọkùnrin mọ́, ẹ lè bọ̀wọ̀ fọkùnrin mọ́, ìwọ ni màá wá gbé sílé. Ìwọ ló kàn tí màá gbé sílé, àbí? Sọ ìdí tí mo fi ń wáyàwó. Toró lórí burúkú ni ẹ kọfí. Tọ́lá ní ilé ikú san mí, Tọ́lá ní ikú san mí, òṣì san mí, Tọ́lá ní ìbànújẹ́ san mí, wèrè san san.
Sọ wọ́n ni o. Pé sọ wọ́n, sọ wọ́n ni kẹ́ máa lò.
Lèmi fẹ́ láti fẹ́ Tí màá lé ẹsẹ̀ òní.
Wàá rò pé òun fẹ́ láti sinẹ́. Báwo lè fẹ́ fẹ́ mi? Báwo lè fẹ́ wọ́n tó tóbi, tó dàbí ìyá àpàtì, ìyá àpàtì, ìyá àpàtì, Tọ́lání, Tọ́lání, ìyá àpàtì, ìyá àpàtì. Kí lẹ wá ṣe ní party? Party sì máa bẹ̀rẹ̀ ní 4:30. Ẹ̀yin lẹ ti kọ́ dé láti 12:30. Kí ló dé? Sọ́fi party ṣe yín ni? Àtúbà yín sọ̀rọ̀, ẹ tún ń fẹ́ yín, ẹ máa lọ, ẹ padà wá, ẹ má rẹpẹtẹ. Party ò tí ì bẹ̀rẹ̀, èwo ní rẹpẹtẹ? Ọmọ tọrọ ní poli tó ń fa poli, Tọ́lá ní tọrọ ní poli tó ń fa poli, Ilé-Sọmí tọrọ ní poli tó ń fa poli, ó ṣe tó fẹ́ fẹ́ kún lé poli. Ṣẹlẹ̀yà mọ́mì, ẹ tún ti débí. Ṣẹlẹ̀yà mọ́mì, ṣẹlẹ̀yà mọ́mì, ṣẹlẹ̀yà mọ́mì, ẹ tún ti débí. Ẹ wọ̀ ọ́ kàn yẹn kẹ lọ bá ṣẹlẹ̀yà dáàdi. Ẹ wọ̀ ọ́ kàn yẹn kẹ lọ bá ṣẹlẹ̀yà. Ṣẹlẹ̀yà mọ́mì ni ẹ. Òun ṣẹlẹ́yà tó mọ̀ pé ẹlẹ́yà ló ń ṣe. Ẹlẹ́yà ti dé bá ẹ, ó dé bá ẹ. Tó bá pẹ́ ò kí ń ṣe ẹlẹ́yà ni, o ò ní máa ṣòṣì orí burúkú mọ́ tilẹ̀. Ẹ ló mà.
Hello, Mr. Lati, mo fẹ́ correct yín ní kankan bọ̀, mo fẹ́ kẹ́ gbé mi kúrò lórí fóònù.
Alright, mò ń gbọ́ yín mà. Alright, ẹ ṣé mà. Yeah. Ẹ ṣẹlẹ̀yà mọ́mì, ẹlẹ́lẹ́yà, aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu. Tọ́lá ní ikú san wọ́n, Tọ́lá ní òṣì san wọ́n, Tọ́lá ní ìbànújẹ́ san wọ́n, Tọ́lá ní òṣì àti ìbànújẹ́, orí burúkú àtòṣì ó san wọ́n. Kọ́lọ́ máa kíkú san wá o, kọ́lọ́ máa kí àrùn san wá o, ìbànújẹ́ ò ní san wá o. Ikú san wọ́n leléyìí o, aláyé bàjẹ́ ni o. Òun á rò pé bóyá wọ lòun fẹ́ láti ni, wàá rò pé wọ bóyá òun lọkọ láti ni. Báwo ló máa jẹ́ ìyàwó mi in the first place? Eré kí la yá, eré kí lẹ yẹ ń bẹ́ yẹ ṣe tẹ́yẹ ń tù yẹ́yẹ́? Eré kí lẹ yẹ ń bẹ́ yẹ ṣe tẹ́yẹ ń tù yẹ́yẹ́? Òun tù yẹ́yẹ́, orí ẹ̀ ti dàrú.
Balẹ̀ ń bẹ̀ yẹn, Andy. Gbà wo Andy, ìwọ ń sọ wípé on our platform here.
Tó bá sọ bẹ́ẹ̀ nǹkan, èwo ní títí ẹ náà? Ṣó o bá mi ṣí péèjì yìí ni? Àbí ẹ máa gbà mí báyìí? Ẹ gbà mí lọ́wọ́ Tọ́lání. Tọ́lání ikú san wọ́n o, Tọ́lání àrùn san wọ́n o, Tọ́lání òṣì san wọ́n o, ìbànújẹ́ san wọ́n. Ẹ gbà mí lọ́wọ́ Tọ́lání, ẹ bá mi gbà mí lọ́wọ́ Tọ́lání. Tọ́lání ìyá àpàtì, ìyá àpàtì tó dàbí GP tàǹkì. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló pè mí àti ẹ̀ pọ̀? Eré kí lẹyẹ ń bẹ́yẹ ṣe tẹ́yẹ máa ń tù yẹ́yẹ́? Eré kí la bá débẹ̀ náà? Eré kí la bá débẹ̀ débi pé o ti bá débi pé o fẹ́ fẹ́ mi? Fẹ́ mi fún kí ni? Kí ni mo ṣe fẹ́ tó fẹ́ fẹ́ mi? Sọ nǹkan tó ṣe tó ní o fẹ́ fẹ́ mi. Sọ nǹkan tí mo ṣe tó fi fẹ́ dó mi. O mọ̀ bóyá mo níwèé tí mo lè fi wá Jámánì o kí ẹ̀, àbò fẹ́ máa dó mi lórí fóònù ni? Ṣó fẹ́ máa fi mí tẹ́jẹ̀ ṣe lórí fóònù ni? Bíkọ́ mi mọ báyìí fẹ́ pàdé, báyìí fẹ́ dóra wa. Ṣó fẹ́ máa dó mi lórí fóònù ni? Olórí burúkú ni ẹ́, aláyé bàjẹ́ ni ẹ́, o ò lójútì rárá. O ò rí bóyá kàtíkè bí ìyá wẹ̀rọ ni. Wàá kàtíkè nílùú òyìnbó. Gbogbo èèyàn tó wà nílùú òyìnbó kọ́ ló máa ṣoríire. Olórí burúkú lélẹ́yìí nílùú òyìnbó tá a jọ wà yìí. Ọdún wo ló ti débí báyìí ná? Ẹ ọdún wo ló ti débí? Ẹ máa gbọ́rọ̀ nù.
Tí o wọ wèrè ni. Mo rí bó ṣe ń gbẹ́ni tó ṣe ń lẹ́nu pápá tó ń lẹ́nu. Andy, mo mọ nǹkan tó fẹ́ fi platform yẹn ṣe, torí pé a ti ń lùkèwé, a ti ń lùkèwé ní gbogbo yín ṣe ń ṣòṣì yẹn. Tí mo bá mì níyín, èmi ò ní mind commenters. I will not mind you. Commenters wọn tẹ́pẹ́ ẹwà sọ́ọ̀sì, ẹwà toxic yẹn, I will not mind.
Àwọn aráàlú òkè tí wọ́n kó sórí platform ni ò wà toxic. Ó rí gbogbo àwọn mùndú tó kó sórí platform ni. Ìwọ ò rí àwọn tó máa ń wá sórí platform tèmi ni. Àwọn wo ló wà educative tí wọ́n kó sórí platform?
Wo gbogbo àwọn tó kó sí orí platform, wo bóyá máa ń ṣe. Ẹ ò rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí wèrè. Ìwọ ò rí ni? Wo ò rí àwọn tí wọ́n kó sórí platform ni? Àwọn tó ti sọ dẹrú, àwọn tó ti sọ dẹrú. Wọ́n sọ pé àwọn commenter tèmi wà toxic. Ìwọ, àwọn títí ẹni ò wà toxic náà wà toxic. Òpònú aláyé bàjẹ́ ó ká yẹ ò ní sóríire. Tọ́lá ní ò ní sóríire, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Kó tó fẹ́ fetí ara ẹ gbọ́ sórí gbogbo àwọn nǹkan tó ètí, gbogbo àwọn tó fẹ́ kó wá sórí platform yìí, àwọn gan ni màá wá máa gbé wá. Ó fẹ́ Candy wá. Crush Queen, Crush Queen, where are you? Come, come up, come up, please. Ó fẹ́ kí Crush Queen wá. Àwọn tó ti wà tó ètí, àwọn yẹn gan ni màá wá máa gbà láàyè lórí platform yìí. Àwọn tó fẹ́ kó máa wá yẹn, tó jẹ́ pé tí wọ́n bá ti wá, ìbànújẹ́ ló jẹ́ fún ẹ yẹn, òun ni màá máa ṣe fún ẹ. Andy, make comment, come. Olórí burúkú aláyé bàjẹ́.
Kọfí, ó ti pa bàbá ẹ jẹ. Ó tẹ̀lé ní bàbá. Ó tẹ̀lé ní bàbá. Ó tẹ̀lé ní.
Kò lè ní.
I mean, tell me your importance. Can anybody tell me one good thing somebody like Comfy has done in this justice? Just one good thing. Tell it if you want to Comfy. Tí Comfy bá kú lè ní, kí lẹ lè fi rántí Comfy? What can we use to remember Comfy if Comfy kpai today?
Zero zero.
Ẹ Comfy, kí lẹ lè fi rántí ìyá ẹ? Aṣèrè, kí lẹ lè fi rántí ìyá ẹ tó bá kú lè ní? Ẹ ìwà aṣẹ́wó náà dò yìí. Ordinary weekly mission tí wọ́n send to everybody after 45% of TikTok every week. Ó tiẹ̀ mọ́. Ó tún wà náà sọ pé wọ́n sanwó live stream. Who dey pay for live stream o? TikTok will bankrupt.
Dragging nìkan náà.
Ó ní pé torí pé wọ́n ti ń jókòó, ó jókòó sórí ẹ̀pọ̀n. Gbogbo ẹ wá kí n dó. Ìyá ẹ, make I fuck your mama.
Paparano.
Useless pikin.
Fracas la máa rí sí fún.
Carry Bukky Jesse come outside kí n bá ìyá ẹ jẹ. Gbogbo òṣì tó ń ṣe lórí Facebook yẹn, àwọn òṣì tó ń rí, àwọn olórí burúkú tó ń rí báwọn ṣòṣì ni. Me, I go dey here, I go pursue am comot for this life. Till they do all of una. Una dey mad. Lost children.
Na dey mad. Ṣe ya wèrè ni?
Àwọn ọmọ tó ní ìran tó ti sọnù nínú ayé. Ẹ ayé ìlera máa bàjẹ́ lọ bẹ́ẹ̀ yẹn ni. Can you imagine? No strategy at all, at all. This is how I was calling on Odumosu, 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 Odumosu. They started fighting me because of Odumosu.
Ẹ bọ́n máa jà kiri nìyẹn.
Today now, they are fighting Odumosu. I call Muyiwa, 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 Muyiwa. Now they are fighting against Muyiwa. I call pathology, oh, pathology, oh, ọlọ́mọdé aróṣo, pathology. Come.
Lóṣì aláyé bàjẹ́. That is that about that. Kai Labi, what do you have for us jàre?
Pọ̀tẹ́jọ ẹdúró tán o, ẹdúró náà, bọ̀dá láti irú narrative wo lẹni wọ́n ń give nípa àwọn nọ́ọ̀sì?
Wọ́n narrative tí wọ́n give náà ni pé wọ́n ní nọ́ọ̀sì ti accept pé òun lòún fún mọ́ Mohbad lábẹ́rẹ́.
Bóun ló fún Mohbad lábẹ́rẹ́?
Ẹ lọ́jọ́ Tuesday lọ́jọ́ Tuesday Whereas Mohbad ò kú lọ́jọ́ Tuesday, la òru mọ́ òru Sunday mọ́júmọ́ Monday ni Mohbad ti kú.
Bó ni nọ́ọ̀sì ti accept? Bó ni nọ́ọ̀sì ti accept ẹ̀?
Òru mọ́jú ni Mohbad ti kú.
Ẹni tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun ní àárọ̀ Tuesday pé ó parọ́.
Ìyá mo
Ẹ sà.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí mọ́. Ah, mo strong díẹ̀ ni.
Ìṣọ́ tẹ fi mílíọ̀nù láì yìí ò dáa o.
Ah, mo strong lẹ́nu, mo strong díẹ̀ ni.
Bóyá kẹ́ lọ mute gbà yẹn, tẹ fi mílíọ̀nù láì yìí ò dáa.
Ẹ sà, kò sí ọ̀rọ̀. Ẹ ṣé.
Ó ní mi ò dóògùn ẹ, Ó rí bó ṣe rí ni. Ó rí àwọn classic ladies tó yí mi ká ni. Kàn fi wọ́ra ẹ̀ now. You should be ashamed of yourself now. Kí ló ṣe now? Kọfí, ok, ṣé wàá kọ̀ lákò?
Pẹ̀lẹ́ Lábí.
Kọfí, ṣé wàá lákòókò, wàá lákòókò máa lọ? Kọfí, Kọfí alpha, ọ̀yá ọ̀yá la, ọ̀yá la díẹ̀, la díẹ̀, la díẹ̀ ń bẹ kó máa lọ, kọ́kàn ẹ̀ balẹ̀. Kọfí alpha, ṣó ti tó ẹ? Ọmọọṣẹ́ Bukky Jesse.
Ọmọọṣẹ́ Àwọn aláyé bàjẹ́.
Àwọn olórí burúkú. Nonsense come my side, wetin dey do you? Hmm? Wetin dey do you? Wọ́n pé okòwò ẹ̀dọ́ wàá dẹ̀ comport. Wàá wà on the line, bóyá o lè wà ní bóyá ní number 10,000. You go dey number 10,000 gan-an.
Ọmọ tẹ fẹ́ lò yẹn, túbọ̀ máa lọ ọmọ yẹn fi bá mi jà dáadáa o. Ayé ọmọ yẹn lẹ́ ń bàjẹ́. Mi ò ní dá lóhùn. Mi ì ẹ̀ gbọ́ pé mo pè é, kò ní mo pe òun, kò ní mo bóun sọ̀rọ̀, mi ò bẹ́ẹ̀. Àṣírí tó bá mọ̀ tẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ní kẹ́yà tètè gbà lọ́wọ́ ẹ̀. Ó ti yé yín, kẹ́yà tètè gbà lọ́wọ́ ẹ̀. Àṣírí tẹ bá tẹ̀ ń wá káàkiri, àṣírí mi tẹ̀ ń wá káàkiri, tó yẹ pé àwọn tó bá ti kó sàkání mi, àwọn lẹ máa ń náwó gan, àwọn oníkẹ́yà lọ wà gbà lọ́wọ́ ẹ̀, kẹ́ tètè gbà lọ́wọ́ ẹ̀. Ó ti yẹ.
You know how many people dey queue? Kí ló ṣe? Kí ló ṣe ẹ́? You just wan rush come. Ṣé etí sẹ́mi I dey play? I just ṣọ́ra wa ni. Bẹ́ẹ̀ ṣe I was here before all of you. Ẹ máa gbọ́ o.
But a lè force ẹṣin kó momi ṣe gbọ́. Almost everybody tó ń gbénu lé yẹn ló ní one or
Just Mohbad, you see what God did to Gurexi. Ẹni kan tí Mohbad ṣe fún Gurexi, Kọfí, Ọlọ́run máa ṣe títí ẹ, Mohbad máa visit ẹ. Olórí burúkú ọ̀rọ̀.
That is that about that. Ẹ ṣé gan, thank you, Yeye Labi, Deborah.
Yes, sir. Yes, sir.
Sọ díẹ̀ náà ká mẹ́nu dákẹ́, ó ti yé yín.
Okay, sir. Okay, take care, sir.
Ẹ ṣé, ẹ ṣé gan jàre. Tó bá dọ̀là àtún join.